Nínú àwọn ọ̀nà tá a máa ń gbà fi ń jẹ rìbá, òun náà nìyí tó máa ń ṣẹlẹ̀ ní báǹkì yẹn. Ìyẹn clear wípé ìtàn ṣe ní báǹkì tí yóò yáwó, wọ́n sì sọ mọ́jẹ̀mú fún yín pé ìtẹ́ fi dá padà lé yìí, ìyẹn clear pé rìbá ni. Náà ló fi jẹ́ pé ogun mùsùlùmí, ẹ má yáwó ní báǹkì tẹ́ fi gba, tẹ́ fi san èlé táwọn náà fi ń gba èlé. Alhamdulillah, Ọlọ́run ti fún wa láwọn báǹkì míì lénìí tó jẹ́ Islamic bank tá a lè lò. Lotus wà ń bẹ̀, Jaiz wà ń bẹ̀, Taj Bank wà ń bẹ̀, SunTrust ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ la tún láwọn Islamic fund management companies táwọn náà wà káàkiri tó jẹ́ pé lè invest síbẹ̀, tó jẹ́ pé kí ni ẹ̀ sì rí wọ́n ṣe nǹkan wọn nílànà títí ṣẹ̀ríà. Ìyẹn ló bá a mójú. Ẹ má ya owó èlé, torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń yá owó èlé, wọ́n padà máa ń ṣẹ̀sín náà ni, torí pé owó tó ń ya yín yìí, owó tó jẹ́ pé yóò máa lọ́po lọ́po mọ́ yín lọ́wọ́ ni. Ara ń tọ́lọ̀ fi ṣe owó àrìbá tọ́lọ̀ fi ṣe ní haramu náà nìyẹn, torí pé àbòsí ni. Àwọn tó jólówó wọ́n máa lówó sí, tálẹ́kà wọ́n máa sọ́fà sí ni. Àwọn kan jòkó, wọn ò ṣiṣẹ́ kankan, wọ́n sì máa gba owó, wọ́n sì máa gba owó. Nítorí retí ni pé kó wọ́n sá máa ṣe kí ni o, àlékún yẹn, èlé yẹn kó máa wá bá àwọn. Ìsìláàmù lòdì sí eléyìí. Ní tí Ìsìláàmù fẹ́ òun ni pé èyí tí ó fi gbé owó kalẹ̀ yẹn, ẹ fowó náà ṣe òwò ni. Kálẹ́ni náà fẹ́ ṣe kí ni, ó fẹ́ lówó náà fẹ́ fi ṣe òwò ni, ẹjọ́ ṣe ẹ kówó náà lé òwò, èrè tó bá wá rí ń bẹ̀ ìníkẹ́ ẹjọ́ pín. Èyí ṣẹ̀rí àfẹ́ nìyẹn. Bákan náà, ẹni tó fẹ́ ra nǹkan lápèjúwe yìí tó fi yá lówó, kí ló fẹ́ rà? Bá a ra nǹkan yẹn, tó bá ra nǹkan yẹn, kó wá fi owó títí yẹn kó wá fi kún. Wọ́n ń ta nǹkan náà ní 1 million, ó sì fẹ́ yá owó, má yá lówó, bá a ra nǹkan náà, rà á ní 1 million, kó wá tà fún ní 1,100,000, 1,200,000 lápèjúwe. Kò sí láì fi ń bẹ̀, nítorí pé o ti fi owó náà ṣe òwò. Ìgbà náà lọ tó lè jẹ èrè lótorí ẹ̀. Ṣùgbọ́n owó tá a fi ṣe òwò, ó kàn ń fi owó wá owó, òun ní ti rìbá, ṣẹ̀ríà lòdì sí yẹn. O ò lè fi owó wá owó, àfi kí o fi owó yẹn ṣe òwò, kí kátàkárà kó wọ̀ ọ́, kó wá jẹ́ ibi kí ni ẹ wá rí èrè, èrè òun ló lè pín níbẹ̀. Ṣùgbọ́n kó jẹ́ pé o kàn ṣe májẹ̀mú ni pé owó yìí wọ́n lọ́mọ tó fi ṣe, o bá fi sòkú, o bá fi ṣèkómọ, o bá fi tọ́jú aláàárẹ̀, tó bá ti dá a padà, májẹ̀mú báyìí, iye tọ́gbùrọ̀ èyí tí ṣẹ̀ríà lòdì sí ni eléyìí. Ṣùgbọ́n kájọ fi ṣe business, ìkan bẹ tán pé mọ̀rọ́báhà, ó lè jẹ́ musharaka, ó lè jẹ́ mọ̀dọ́rọ́bà. Gbogbo àwọn Islamic banks yìí àtàwọn Islamic fund management companies yìí, gbogbo wọn náà mọ̀ nípa rẹ̀. Àwọn ní ká kówó wa fún, àwọn ní kí á invest wa sọ́dọ̀ wọn, kí wọ́n lò nílànà tó bá ṣẹ̀ríà mu. Owó tá a bá pín mẹ́, wọn ó jẹ́ ká mọ̀ yìí pé à tá a bá fowó yìí ṣòwò ńlá tó lè sọ iye tẹ́ ẹ gbà fún yín o. Ṣùgbọ́n kó jẹ́ pé ẹ fowó síbì kan, káwọn sọ fún yín pé tọ̀, ẹ bá ti fi síbẹ̀ báyìí, iye báyìí ó dájú, iye báyìí ilẹ̀ gbà, rìbá náà nìyẹn. Kódà kan láwọn ń ṣe bísínẹ́sì ni. Tẹ́ bá ti sọ pé tẹ́ bá fi 1 million kalẹ̀, iye báyìí là á fi fún yín padà, tán gbé lérí owó tẹ́ fi kalẹ̀ yẹn, rìbá náà nìyẹn. Àfàwọn tó bá ń ṣe nǹkan tó bá ń pè bíi sùkúùkì yẹn, àfi irú àwọn yẹn, à ń láti béèrè lọ́wọ́ àwọn àfà dáadáa. So ètò common lọ́pọ̀lọpọ̀ báǹkì wa yẹn, haramu ni, kásì máa encourage wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa ń ta bá fẹ́ sí báǹkì míì sìn, tó dájú náà ni pé ká máa sí báǹkì tó jẹ́ ti Islamic ẹ̀ tó wá sharia compliant, nítorí pé kí ni àwọn owó tá à ń dájọ́ sọ́dọ̀ àwọn conventional bank yẹn, à ń tún ràn wọ́n lọ́wọ́ láti máa rí iṣẹ́ rìbá yẹn ṣe nìyẹn. Ẹ jẹ́ ká darí owó náà, ká darí ẹ̀ síbi títí ìtó jẹ́ pé ó wà sharia compliant, ká lè má bàa fi ní ìbálẹ́jọ́ níwájú Ọlọ́run.